Ògo ni fún orúkọ Olúwa lókè ọ̀run fún àǹfààní mìíràn láti tún yẹ ọ̀rọ̀ rẹ̀ wò. Ọlọ́run á gbé ọ ga, gba ọpẹ́ wa, bu ọlá fún ọ̀rọ̀ rẹ̀, Jésù Olúwa wa. Àmín. A wà nínú ìwé Máàkù orí ìkíní ẹsẹ̀ ìkẹfà. Máàkù orí ìkíní ẹsẹ̀ ìkẹfà. Jòhánù sì wọ aṣọ irun ìbákasíẹ́, ó sì di àmùrè awọ mọ́ ẹ̀gbẹ́ rẹ̀, ó sì ń jẹ eésú àti oyin ìgàn. Ibi tí a kà tán yìí sọ nípa Jòhánù wípé ó lo àmùrè awọ mọ́ ẹ̀gbẹ́ rẹ̀. Ọmọ Ọlọ́run, mo fẹ́ kó o mọ̀ wípé ìrìn àjò ìgbàgbọ́ yìí náà ń retí pé kí ìwọ náà ó di ara rẹ ní àmùrè. O nílò àmùrè fún ìrìn àjò ìgbàgbọ́ yìí. Kí lohun tá à ń pè ní àmùrè? Kì í ṣe ohun àfojúrí, ṣùgbọ́n ó ní láti ṣẹ́yọ nínú ayé rẹ ni. Lábẹ́ májẹ̀mú láíláí tí àwọn ọmọ Ọlọ́run bá múra, wọ́n á de àmùrè mọ́ra. Ṣùgbọ́n lábẹ́ májẹ̀mú tuntun, ó lóhun tí àmùrè dúró fún. Wọ́n sì fi hàn láti inú ìwé Éfésù orí ìkẹfà ẹsẹ̀ ìkẹrìnlá. Ìwé Éfésù orí ìkẹfà ẹsẹ̀ ìkẹrìnlá, ó wí pé ẹ dúró nítorí náà lẹ́yìn tí ẹ ti fi àmùrè òtítọ́ di ẹ̀gbẹ́ yín. Àmùrè òtítọ́. Òtítọ́ jẹ́ àmùrè fún onígbàgbọ́. Ọmọ Ọlọ́run kì í parọ́. Ọmọ Ọlọ́run kì í ṣèké. Òtítọ́ ni ọmọ Ọlọ́run fi ń ṣe àmùrè ayé wọn. Ta tí ẹ ní òtítọ́ tàbí kí ni òtítọ́ dúró fún? Jésù wí pé ó ní èmi ní ọ̀nà òtítọ́ àti ìyè. Òtítọ́ ò pé méjì, bẹ́ẹ̀ ni kò sì ní ẹ̀gbẹ́, kò légbè, kò ní amúgbálẹ́gbẹ̀ẹ́. Òtítọ́ lòtítọ́ ń jẹ́. Jésù sì ní òtítọ́. Onígbàgbọ́ tó bá ń gbé ìgbé ayé ìgbàgbọ́ láì fi Jésù ṣe òdiwọ̀n ayé rẹ̀ ò tí ì ní òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run nínú ayé rẹ̀. Onígbàgbọ́ tí òtítọ́ rẹ̀ bá ní ọjọ́ tí ń ṣe òtítọ́, ọjọ́ mìíràn kì í ṣe òtítọ́, kò tí ì bá Jésù rìn o. Nítorí pé gẹ́gẹ́ bí onígbàgbọ́, Kristi nìkan ni òdodo rẹ̀. Òṣùwọ̀n òtítọ́ Jésù ló gbọdọ̀ jẹ́ òṣùwọ̀n òtítọ́ ayé rẹ̀. Bẹ́ẹ̀ ni, o ò lè gba Jésù gbọ́ kó o tún máa gbé ayé rẹ bó ṣe wù ọ́. O gbọdọ̀ tẹ̀lé òtítọ́ rẹ̀. Ìrìn àjò ìgbàgbọ́ kì í ṣe ìrìn àjò bó ti lè wù mí. Rárá o. A ní ìlànà, ìlànà náà sì ní Kristi Jésù. Òun ni òtítọ́ tọ́lọ́run fẹ́ kó o fi ṣe òdiwọ̀n ayé rẹ. Ǹjẹ́ o lè gbé ayé rẹ ka òtítọ́ Kristi lónìí kí o sì bira rẹ pé ǹjẹ́ o kún ojú òṣùwọ̀n òtítọ́ Kristi bí? Ǹjẹ́ ìwọ tilẹ̀ kún ojú òṣùwọ̀n òtítọ́ rẹ̀? Ẹni tí ò tí ì ní Jésù ò tiẹ̀ sí nínú òtítọ́ o, ó wà nínú irọ́. Gbogbo ẹni tí sì ń parọ́ yóò ní ìpín wọn nínú ọ̀run àpáàdì. Ṣùgbọ́n o lè yí ipò rẹ padà lénìí nípa gbígbé Jésù pé olùgbàlà gbà mí, yóò sì gbà ọ́, yóò fún ọ ní ìbẹ̀rẹ̀ ọ̀tun. Nítorí pé o ní láti fi àmùrè òtítọ́ di ayé rẹ. O ní láti gbẹ́kẹ̀rẹ́ lé Kristi kí o sì jẹ́ kí òtítọ́ rẹ máa darí rẹ láti ṣe amọ̀nà rẹ. Kì í ṣe òtítọ́ ìjọ yín ni mò ń sọ, kì í ṣe òtítọ́ tí wọ́n gbé kalẹ̀ lágbolé yín tàbí tí wọ́n kọ́ ní ilé ìwé, bí kò ṣe èyí tí Kristi ti fi hàn wá nínú ìwé mímọ́. Bíbélì wípé gbogbo ìwé mímọ́ ló wà fún ìkọ́ni, ìtọ́ni, ìbániwí. Ìyẹn ni pé òtítọ́ Ọlọ́run ń bẹ nínú ìwé mímọ́. Nígbà tí o bá sì ń kà á, òtítọ́ náà yóò máa ṣẹyọ láyé rẹ̀. Àánú Ọlọ́run yóò wà pẹ̀lú rẹ̀. Ìwọ tó ti dàtúnbí tó sì fẹ́ dàtúnbí nísìnyí, ké pe Jésù, sọ pé olùgbàlà gbà mí. Fún èmi náà ní òtítọ́ rẹ, gbà mí lásìkò yìí, yóò sì gbà ọ́, yóò sọ ọ́ dọmọ Ọlọ́run. Oore ọ̀fẹ́ Ọlọ́run yóò sì tó fún ọ. Àlàáfíà Ọlọ́run kí ó wà pẹ̀lú rẹ. Àmín. Amen.